Èmi ní nǹkan kan tí mo lè fún yín tẹ́ lè fi padà sípò, tẹ́ lè fi rí owó, tẹ́yìn náà máa bẹ̀rẹ̀ sí ní gara bíi ti tẹ́lẹ̀.
Ọ̀nà wo ni?
Ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ń wá sí bíbá ìwà mọtí. Tó bá dẹ̀ ti mọtí yó, ẹ mọ̀, tó bá ti ń sọ̀rọ̀, nǹkan oríṣiríṣi ló máa jáde lẹ́nu wọn. Bọ́dẹ̀ ṣe ń sọ, òun làwa náà máa ń gbọ́. Ẹ lè máa wò pé kí lọmọ oko yìí ń sọ. Ṣe rí bí mo ṣe wà yìí, mo ti dé gbòòrò, èmi náà ti já, mo ti mọ nǹkan gan. Gbogbo ìtẹ̀kọ̀ jókòó yìí tí nǹkan kan ò sí, ó jẹ́ kéèyàn náà bọ́ síta kẹ́ lọ́ máa jàgbà lọ́wọ́ àwọn tó bá ní.
Jàgbà.
Kò yé yín, kẹ́ máa jalè.
Olè.
Kí ló ṣe?
Gbogbo àwọn bàbá olówó tó ń wá sí bíbá yìí, màá kọ́ ní sùúrù, máa jókòó tì wọ́n, màá kọ́ wá àdírẹ́sì wọn. Bó bá ṣe ń sọ, àjọ máa jókòó, a máa jọ sọ. Tó bá dẹ̀ ti sọ gbogbo bó ṣe ń rówó ló máa ń sọ lórí fún gbogbo ẹ̀, mò ń gbọ́.
Gbogbo past ni past ló fẹ́ máa fún wa yìí. Ṣé o kò fẹ́ máa ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni, àbí kí ló wà ń bẹ̀ fún ẹ? Àbí kò yé mi ni mo ṣe ní kí n béèrè o.
Mo fẹ́ ṣe fún yín lọ́fẹ̀ẹ́? Èmi mo bí yín ni? Ẹ gbà mí. Ìgbà tẹ́mi ń gbé páàsì ńlẹ́jọ́, ṣé wọ́n sọ fún yín pé mi ò fẹ́ràn owó ni? Àbọ̀ owó kọ́ mo máa fi tún bí ṣe ni? Owó kọ́ mo máa fi rajà ni? Ẹ wò, èmi á gbowó.